Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
International woman. Àkọlù amákọ̀dúpọ̀ ẹ̀ kún òwúlò fara òun o. Iṣẹ́ tó lọ ń dá ẹ̀kún rẹ̀ ṣíyá ilé ayé iṣẹ́ òun wa. Kórí jẹjẹ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọjà ẹ̀ẹ́dẹ̀gbọ̀n dá lónìí. Ọ̀hún ní kodo bó máa ní ọ̀rẹ́ ṣídá. Mo bá lè dáwọ̀ ẹ̀kọ́ mọ́ ẹ̀fọ́. Kúì ó wá darúgbó kù jẹ́ kù jẹ́ o. Dọ́là tèmi mo fẹ́ gbà. Kó wá darúgbó kù jẹ́ kù jẹ́ kù jẹ́ kù jẹ́ o kù jẹ́ kù jẹ́. Tó bá lè dájẹun kọ́kọ́ dùn ún. Ràṣídà ayé ló ń gbádùn ẹ̀ sí o. Lè jẹ́ kó dàgbà kó gbádùn ara ẹ̀. Ṣídà jẹ́ kó dàgbà kó gbádùn ara ẹ̀. Rẹ̀bà mi kí Ràṣídà tù mí o. Rẹ̀bà mi kí Ràṣídà tù mí. Ẹ̀jẹ̀ àgbọ̀dọ̀ náà kì í sẹ́yìn dàtú bóyá Ràṣídà tù. Ràṣídà. Olólùfẹ́ mi Ràṣídà. Ọmọ bá kẹ́ olólùfẹ́ mi ò fojú bá ẹ̀rù Ìjẹ̀bú. Mo ní mo mú ìkẹ́dẹ́ fìlà síwájú. Òun ìkẹ́dẹ́ fìlà sẹ́yìn. Adélékè láàárọ̀ òdìbò wà fún. Bàbá oní fìlà gógóró. Bàbá oní fìlà gógóró. Àpọ́nlé anábì Basit anábì o. Àfáàmì àfáàmì àpọ́nlé Basit. Àpọ́nlé ní kí n máa kí àyíṣà tí mo ti mí ẹdẹ o. Màmá Adélékè gómìnà Ọ̀ṣun tí mo kọrin fún pé bóun ìkẹ́dẹ́ fìlà síwájú. Oníbòun ìkẹ́dẹ́ fìlà sẹ́yìn. Adélékè láwọn òdìbò wà fún. Bàbá oní fìlà gógóró. Ọlọ́run ti kọ́, Ọlọ́run ti ṣe é. Èyí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.